Ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin tí wọ́n mú fún ẹ̀sùn ìpànìyàn tó pa ọmọge kan fún ètùtù owó ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, ìyún Abdulrahman Bello, ọ̀rọ̀ náà ó mà ti ń di nǹkan tó sì ti ń dá wàhálà sílẹ̀ láàrin àwọn àáfàá báyìí o, pàápàá àwọn àáfàá ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, tó sì jẹ́ pé ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfàǹsá àti ìpè làwọn àáfàá náà máa ń ṣe fúnra wọn lórí ọ̀rọ̀ Abdulrahman Bello lásìkò yìí. Bí ẹ kò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá ìní ariwo ńlá sọ ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara nígbà tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara tẹ géńdékùnrin kan Abdulrahman Bello lórí bí ó ṣe pa ọ̀dọ́mọbìnrin kan tí ó ń jẹ́ Lawal Hafsat Yetunde, tó pa á nípakúpa lẹ́yìn tó tàn án wá sí ilé ẹ̀ lẹ́yìn tí Hafsat tó kúrò níbi ayẹyẹ ìkómọjáde kan, tó sì jẹ́ pé níṣe ni ariwo sọ nítorí pé ọ̀dọ́mọkùnrin àáfàá ni wọ́n pe Abdulrahman Bello, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé ó súnmọ́ ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ àáfàá ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ṣá o, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ látìgbà tí àṣírí Abdulrahman Bello tó ti tú. Kódà ọ̀pọ̀ àwọn àáfàá ni wọ́n ti jáde sọ̀rọ̀, táwọn míì tó sì ń fẹnu kan àwọn àáfàá, ẹnu àbùkù kan àwọn àáfàá yìí pé iṣẹ́ ibi tí Abdulrahman Bello ń ṣe, ọ̀pọ̀ wọn ni yóò lọ́wọ́ sí i, àti pé ọwọ́ ọ̀pọ̀ àwọn àáfàá ìní ọ̀dọ́mọkùnrin náà ló ti kọ́ṣẹ́ ibi tó ṣe ọ̀hún. Ṣá o, nígbà tí ọ̀rọ̀ yóò bẹ́yìn yọ ní gbajúgbajà àáfàá ìlú Ìlọrin ni Sheikh Muhammad Ali Jabata ìlú mà ṣe wáàsí kan ní ọ̀sẹ̀ tó kọjá, èyí tó mi gbogbo orí ẹ̀rọ ayélujára ti ìlú Ìlọrin títí báyìí. Níṣe ni bàbá náà jẹ́ kó di mọ̀ pé nínú òfin ẹ̀sìn Islam tó ń pè ní Sharia, bàbá náà ní ó yẹ kí wọ́n pa Abdulrahman Bello ní, nítorí pé nínú Sharia Islam, ẹni bá pààyàn tó fi ṣètùtù owó, ìyẹn kì í ṣe ìpànìyàn lásán, ó ní wọ́n máa pa ẹni náà gẹ́gẹ́ bí kèfèrí ni. Sheikh Muhammad Ali Jabata wá sọ̀rọ̀ tó dá wàhálà lẹ̀ wípé gbogbo àwọn àfáà tó bá ti ń woṣẹ́ tàbí ní káwọn èèyàn wá máa gbàdúrà lọ́dọ̀ àwọn, bàbá náà ní kí àwọn ìjọba kan máa kó wọn, kó sì máa pa wọ́n lọ́kọ̀ọ̀kan dànù. Ó ní n tí òfin Sharia sọ nìyẹn, àti pé irú tí Abdulrahman Bello ṣe ni gbogbo wọn náà ń ṣe, bó tiẹ̀ jẹ́ pé wọ́n lè má ti mú àwọn fún pé wọ́n ń pààyàn tàbí wọ́n ń pààyàn, ṣùgbọ́n tó ní gbogbo ẹni tó bá ti ń woṣẹ́ ètò pè ní dán tó ń gbàdúrà fáwọn èèyàn pé káwọn máa woṣẹ́ lọ́dọ̀ òun, ó ní pípa ìní kí ìjọba máa pa wọ́n. Kódà ó dárúkọ àwọn àáfàá lọ́rin bíi Sheikh Labib Lágbàjì àti Sheikh Abdulwasi Jakma wípé ara àwọn tó yẹ kí ìjọba mú kan padà nù ni. Ọ̀rọ̀ yìí ló máa di wàhálà tí ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ àáfàá ìlú Ìlọrin tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Kódà Sheikh Jabata yìí ó tún sọ̀rọ̀ lórí àáfàá àgbà ìlú Ìlọrin ìyẹn Mufti Sheikh Farouk Sulaiman Oníkíjìpá. Ó sọ̀rọ̀ pé yẹ kó gbé bàbá náà ká pa òun náà. Ọ̀rọ̀ yìí ló sì di awuyewuye ńlá tí Sheikh Labib Lágbàjì tó fún Sheikh Jabata lésì. Sheikh Labib Lágbàjì jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ tí kò dára ìní Sheikh Jabata sọ. Kódà àwọn èpè àti ọ̀rọ̀ burúkú ló ń sọ ránṣẹ́ sí Sheikh Jabata, tó sì jẹ́ kó di mọ̀ pé báwọn bá tó bẹ̀rẹ̀ pẹ̀lú Sheikh Jabata, ọlọ́pàá ló fi máa ń gbé àwọn pé àwọn ń halẹ̀ mọ́ òun, tó sì jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ tó sọ náà kò dára rárá, wípé kí wọ́n pa òun àti àwọn àáfàá míì tí wọ́n ń ṣe jálàbí.